Mo fẹ́ kí wa káàbọ̀ sí orí ètò wa, Oore Ọ̀fẹ́ fún Ìyípadà, ní àkókò àjínde yìí. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ìsìn àjínde tí ọ̀pọ̀lọpọ̀ wa ti lọ ní ọjọ́ òní. Mo gbàgbọ́ pé àwọn ìsìn wọ̀nyí wọ́n jẹ́ orísun ìbùkún fún wa. Ẹ ká mú Bíbélì wá sí ìwé Matthew orí 27, Matthew 27. Wọ́n ka ẹsẹ̀ bíi mẹ́jọ nínú ìwé Matthew orí 27, ẹsẹ̀ 38 tí dé 45 ni mo fẹ́ kà. Matthew orí 27, ẹsẹ̀ 38 títí dé 45, ẹsẹ̀ mẹ́jọ ọ̀tọ̀ọ̀tọ̀ ni mo fẹ́ kà. Òun ni mo fẹ́ bá a sọ̀rọ̀ lé lórí lónìí. Òun ni ohun tí mo pè ní ohun tí Jésù kọ̀ láti ṣe kémi àti yín bá a lè rí ìgbàlà. Jésù ó kọ̀ láti ṣe ohun mẹ́ta kan, kò ṣe ohun mẹ́ta kan kémi àti yín bá a lè rí ìgbàlà. Bíbélì sọ nínú ìwé Mátíù orí 27, ẹsẹ̀ 38 pé nígbà náà li a kan àwọn olè méjì mọ́ àgbélébùú pẹ̀lú rẹ̀, ọ̀kan lé ọwọ́ ọ̀tún àti èkejì lé ọwọ́ òsì. Àwọn tí ń kọjá lọ sì ń fi ṣe ẹlẹ́yà, wọ́n sì ń mi orí wọn wípé, ìwọ tí o lè wó tẹ́ḿpìlì tí ó sì kọ́ ní ijọ́ mẹ́ta, gba ara rẹ là, bí ìwọ bá ṣe ọmọ Ọlọ́run, sọ̀kalẹ̀ láti orí àgbélébùú wá. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ni àwọn olórí àlùfáà pẹ̀lú àwọn akọ̀wé àti àwọn àgbààgbà ń fi ṣe ẹlẹ́yà wípé, ó gba àwọn ẹlòmíràn là, ara rẹ̀ ni kò lè gbàlà. Ọba Ísírẹ́lì ṣáà ní í ṣe, jẹ́ kí ó sọ̀kalẹ̀ láti orí àgbélébùú wá nísinsìnyí, àwa ó sì gbà á gbọ́. Ó gbẹ́kẹ̀lé Ọlọ́run, jẹ́ kí ó gbà á là nísinsìnyí bí ó bá fẹ́ràn rẹ̀. Ó ṣáà wí pé ọmọ Ọlọ́run lé èmi. Àwọn olè tí a kàn mọ́ àgbélébùú pẹ̀lú rẹ̀ sì ń fi èyí náà gún un lójú bákan náà. Láti wákàtí kẹfà ní òkùnkùn ṣú bo gbogbo ilẹ̀ tí ó fi di wákàtí kẹsàn-án. Bàbá wa àti Ọlọ́run wa, ẹ ṣé fún àǹfààní tí ẹ fún wa láti lè tún sọ ọ̀rọ̀ yín. Ẹ ṣé fún òmìnira tí à ń gbádùn ní orílẹ̀-èdè yìí láti lè mú ọ̀rọ̀ Ọlọ́run jáde lórí móhùnmáwòrán tàbí lórí àwọn agbóhùnsáfẹ́fẹ́ tí kì í gbèsì. Olúwa, ẹ ṣé fún oore ọ̀fẹ́ yìí. Olúwa, ẹ ṣé fún ìsìn àjíǹde mìíràn tí a tún ṣe ní ọjọ́ òní ní ìrántí àjíǹde Jésù Kristi. Jẹ́ kí agbára tí bẹ́ẹ̀ náà ọ̀rọ̀ rẹ kó ran ayé wa lọ́wọ́ lónìí. Olúwa jọ̀ọ́, jẹ́ ká lè rí ohun ńlá tó ṣe tàbí tó kọ̀ láti ṣe káwa bá lè di ẹni ìgbàlà. Ògo ni forúkọ mímọ́ yín, nítorí pé ẹ ṣe eléyìí fún wa. Ẹ gba ẹnu mi sọ̀rọ̀, kẹ́ ẹ sì gba ẹnu mi ṣiṣẹ́ lónìí, kí orúkọ yìí kí ó di gbígbéga ní orúkọ Jésù Kristi Olúwa wa, àmín. Mo ní ohun mẹ́ta tí Jésù kò ṣe kí àwa bá lè di ẹni ìgbàlà. Mo fẹ́ rán wa létí pé Jésù a pè ní akiriṣóore, a pè ní aṣeore kiri, a pè ní ohun gbogbo nínú ohun gbogbo. Ó ní agbára láti gbanilà, ó ní agbára láti tún ayé ṣe. Ó sì wá sáyé yìí fún ọdún 33 láì dá ẹ̀ṣẹ̀ kan. Ògo ni fún Ọlọ́run lókè ọ̀run wípé a ní olùgbàlà tó jẹ́ pé ó mọ́ ní gbogbo ọ̀nà. A kọ nínú ìwé ọ̀rọ̀ Ọlọ́run pé ẹni tí kò mọ ẹ̀ṣẹ̀ kẹ̀ṣẹ̀ kankan rí. Ògo ni fún Ọlọ́run pé Jésù kò mọ ẹ̀ṣẹ̀ kẹ̀ṣẹ̀ kan rí. Nígbà tí wọ́n ń parọ́ gan mọ́, Bíbélì wípé ẹ̀rí wọn kò ṣarajọ, kò bá kò nítumọ̀. Tẹ́lẹ̀ bá ti jẹ́rìí báyìí, eléyìí ó tún jẹ́rìí báyìí, gbogbo ẹ̀ kò nítumọ̀. Wọ́n ṣáà wò pé ó sàn kákan má gbélébù. Wọ́n wí fún Pílátù pé dá Bárábà sílẹ̀. Wọ́n ní ká dá olè sílẹ̀, ẹni tí ò jalè, ẹni tó ń lajú afọ́jú, ẹni tó ń jókòó dìde, ẹni tó ń fáwọn tẹ́bí ń pa lóúnjẹ, ẹni tó ń wo àwọn ènìyàn sàn, òun gan ni wọ́n sọ pé ẹ kàn má gbélébù. Ìjọba pé ó gbà láti lọ sórí igi àgbélébù yìí nítorí èmi àti yín ni.
Ó gbà láti fi ẹ̀mí rẹ̀ lélẹ̀. Bíbélì sọ pé wọn ò gba ẹ̀mí yẹn lọ́wọ́ rẹ̀, níṣẹ́ ló fi ẹ̀mí rẹ̀ lélẹ̀. Ẹ wo irúfẹ́ tí bàbá fẹ́ wa tí a fi pè wá ní ọmọ Ọlọ́run. Tí Jésù kò bá fẹ́ ẹ̀mí rẹ̀ lélẹ̀, èmi àti a kò lè di ọmọ Ọlọ́run. Ní fífi ẹ̀mí rẹ̀ lélẹ̀ yìí, nígbà tí ó fi ẹ̀mí rẹ̀ lélẹ̀ pátápátá nítorí èmi àti yìí, arákùnrin àti arábìnrin, ǹjẹ́ mọ̀ kó ṣe iṣẹ́ ńlá kan nínú ayé wa? Iṣẹ́ ìgbàlà ni. Ó ra ìyè àìnípẹ̀kun fún èmi àti yín lọ́fẹ̀ẹ́. Ṣùgbọ́n kí ìyè àìnípẹ̀kun lè bá a di rírà, Jésù kọ̀ láti ṣe ohun mẹ́ta kan. Ohun kìíní tó kọ̀ láti ṣe ni pé ó kọ̀ láti gba ara rẹ̀ là. Ẹ wo, ní ẹ̀ẹ̀mejì ọ̀tọ̀, oríṣiríṣi àwọn ènìyàn ló ké pé gba ara rẹ̀ là. Ẹ̀yin náà wo ẹsẹ̀ Bíbélì yẹn, ẹsẹ̀ 40. Bíbélì wípé ìwọ tí ó wó tẹ́ḿpìlì tí ó sì kọ́ ní ijọ́ mẹ́ta, gba ara rẹ̀ là, bí ìwọ bá ṣe ọmọ Ọlọ́run, sọ̀kalẹ̀ láti orí àgbélébùú wá. Ẹ kí n sọ òótọ́ kan fún wa pé ǹjẹ́ ẹ mọ̀ pé ó ṣeé ṣe fún Jésù láti sọ̀kalẹ̀ lórí àgbélébùú? Kì í ṣe tó le rárá. Ohun tó ṣeé ṣe ni. Ó ní agbára láti pe àwọn ẹgbẹgbẹ̀rún líjó ní àwọn áńgẹ́lì láti sọ̀kalẹ̀ wá látọ̀run láti wá ràn án lọ́wọ́. Ó ní àǹfààní láti sọ fún bàbá pé èmi ò fẹ́mí mi lélẹ̀ fáwọn ènìyàn mọ́. Ṣùgbọ́n ǹjẹ́ ẹ mọ̀ pé ó kọ̀ jálẹ̀ láti gba ara rẹ̀ là? Torí pé tí kò bá tí ẹbọ kan péré tó ṣe ìtẹ́wọ́gbà níwájú Ọlọ́run, òun náà ni ẹbọ pé Jésù, ẹni tí ó jẹ́ pé ẹ̀jẹ̀ rẹ̀ kò lábàwọ́n, ó ta ẹ̀jẹ̀ rẹ̀ sílẹ̀. Ǹjẹ́ mọ̀ pé tẹ́mi náà bá gúnra mi ní nǹkan lọ́wọ́, ẹ̀jẹ̀ ó jáde lọ́wọ́ mi. Tí wọ́n bá gún mi ní nǹkan lọ́wọ́, ẹ̀jẹ̀ ó jáde lọ́wọ́ mi. Bí wọ́n bá fẹ́ mi náà ládé ẹ̀gún lórí, ẹ̀jẹ̀ ó jáde lórí mi. Ǹjẹ́ mọ̀ pé wọ́n bá kí ọkọ̀ bọ̀ mí lẹ́gbẹ̀ẹ́, ẹ̀jẹ̀ ó jáde lórí mi, lára mi. Gbẹ́jẹ̀ tó lè jáde lára mi yìí kì í ṣe ẹ̀jẹ̀ tó lè fọ ẹ̀ṣẹ̀ tèmi gan mọ́, ká tó wá sọ pé ẹ̀jẹ̀ fọ ẹ̀ṣẹ̀ ẹlòmíràn mọ́. Ẹ̀jẹ̀ Jésù kò lábàwọ́n ni, ẹni tí ó ra ìràpadà fún wa nípasẹ̀ ẹ̀jẹ̀ rẹ̀, òun nìkan ni a ta sílẹ̀ lórí igi Calvary kémi àti kábàá lè yè. Kí ni nǹkan àkọ́kọ́ tó kọ̀ láti ṣe? Òun náà ni pé ó kọ̀ láti gba ara rẹ̀ là. Kò bínú bọ́lẹ̀ lórí igi àgbélébù. Àwọn olórí àlùfáà wọ́n ti bẹ̀rẹ̀ sí fi ṣe ẹ̀yẹ́. Ẹsẹ̀ 22 ní ó gba ẹlòmíràn là, ara rẹ̀ kò lè gbàlà. Kì í ṣe pé kò lè gba ara rẹ̀ là, ṣùgbọ́n ó yàn láti má gba ara rẹ̀ là ni. Kì í ṣe pé kò lè sọ̀kalẹ̀ lórí igi àgbélébù, ṣùgbọ́n yàn láti má sọ̀kalẹ̀ lórí àgbélébù ni. Ṣe rí ọ̀nà Ọlọ́run ní gbogbo ìgbà ló yàtọ̀ sí ọ̀nà wa. Àwọn ní ẹ tó bá fi lè bọ́lẹ̀ lórí igi, àwọn ò gbàgbọ́. Iṣẹ́ ìyanu kan wà ju kéèyàn bọ́lẹ̀ lórí igi lọ. Wọ́n rí nǹkan sọ ìpè kíni kò tí ì kú tán. Ẹ sì mọ̀ pé ó mọ iṣẹ́ ìyanu ṣe, ó kàn fa ìtàn fi sọ́mọ́lẹ̀ ni. Ẹ̀ẹ́mélòó la dé Samsoni gan tí kò lágbára tó Jésù tó sì jára rẹ̀ bọ́? Ọ̀pọ̀lọpọ̀ gbà oríṣiríṣi nǹkan náà fi dé, oríṣiríṣi okùn náà fi dé, yóò ṣe máa tú wọn ní bútẹ́ kẹ́tọ́ wá sọ pé Jésù Olùgbàlà. Ó mọ̀ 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 gbára rẹ̀ là ni, ó mọ̀ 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 bọ́lẹ̀ lórí igi àgbélébù ni, kémi àti kábàá di ẹni ìgbàlà. Tó bá fi gbára rẹ̀ là, kò sí ìgbàlà fẹ́mi àti yín, kò sí ìrètí fẹ́mi àti yín, kò sí ìdánilójú ọ̀run fẹ́mi àti yín. Ṣùgbọ́n tó wá ṣe láyé gan nìyẹn, láti wá gba ẹlẹ́ṣẹ̀ là, àwa tá a ti nù nínú ẹ̀ṣẹ̀. Ó fẹ́ sọ wá di ọmọ Ọlọ́run. Ó wá yàn pé kàkà tí wọ́n fi gbára mi là, wọ́n ṣiṣẹ́ ẹ pé èyí ṣiṣẹ́ àbọ̀. Ǹjẹ́ àwọn pé tí Jésù bá bọ́lẹ̀ lórí igi àgbélébù, kò ṣàṣepé iṣẹ́? Nígbà tí Maria Magdalene fẹ́ fọwọ́ kàn, ó ní má ti fọwọ́ kàn mí, torí wọn ò tí ì lọ sọ́dọ̀ bàbá. Títí tí Jésù fi sọ pé ó parí, iṣẹ́ ò tí ì parí. Tó bá gbára rẹ̀ là ṣáájú ìgbà náà, àjẹpá wa gan fúnra wa, a ò lè di ẹni ìgbàlà. Kí ni ìdí tí Jésù Kristi fi kọ̀ láti má gbára rẹ̀ là? Kí èmi àti yín bá lè di ẹni ìgbàlà ni. Nǹkan kejì tó ṣe, tó kọ̀ láti ṣe lọ, ó wà nínú ìwé Lúùkù orí 23. Kò kí ẹ̀ ṣe pé kò gba ara rẹ̀ là nìkan, ṣùgbọ́n Jésù kọ̀ láti gbẹ̀san tàbí láti ka ẹ̀ṣẹ̀ sí wa lọ́rùn. Lúùkù orí 23, ẹsẹ̀ 34. Ẹ kí n kà láti ẹsẹ̀ 33.
Nígbà tí wọ́n sì ti dé ibi tí à ń pè ní Agbárí, níbẹ̀ ni wọ́n gbé kàn án mọ́ àgbélébù àti àwọn arúfin náà, ọ̀kan lé ọwọ́ ọ̀tún àti ọ̀kan lé ọwọ́ òsì. Jésù wípé, "Bàbá, dáríjì wọ́n, nítorí wọn kò mọ ohun tí wọ́n ń ṣe." Wọ́n sì pín aṣọ rẹ̀ láàrin ara wọn, wọ́n sì di ìbò rẹ̀. Ẹ̀yin Ọlọ́run tí ẹ̀ ń tẹ́tí sí mi ní àkókò yìí, wípé Jésù Olúwa kò kẹ̀ṣẹ̀ sí wọn lọ́rùn, kò ní, "Bàbá, má jẹ́ wọn ó bọ́ ń bẹ̀ o." Mo ní ìdí tí mo fi kọ gbólóhùn yìí sínú ìwàásù yìí. Káwọn èèyàn tó ṣe nǹkan kan sí ọ ló ti bẹ̀rẹ̀ sí fi wọ́n ṣépè pé àfi tí mi ì bá ṣe ìránṣẹ́ Ọlọ́run lókù ní nǹkan ò ní ṣe ọ́. Ó sì mọ̀ọ́mọ̀ ru wàhálà sí wọn lọ́rùn. Kí ni wọ́n ti ṣe sí ọ tí wọ́n ṣe sólùgbàlà? Kí ni wọ́n ṣe sólùgbàlà tó jẹ́ pé ìwọ gán mọ̀ pé àwọn nǹkan tó ṣe sólùgbàlà ó ga ju nǹkan tó ṣe sí èmi àti ẹ lọ? Ṣùgbọ́n olùgbàlà dúró láàrin àwọn ènìyàn nígbà tí wọ́n gbé débẹ̀, tí wọ́n kà á mọ́ àwọn ẹlẹ́wọ̀n, tí wọ́n kà á mọ́ àwọn ọ̀daràn, tí wọ́n kà á mọ́ àwọn ẹlẹ́ṣẹ̀, ó ní, "À, Bàbá, dáríjì wọ́n," nítorí pé ihun tó wá bá wa gbà lọ́dọ̀ Ọlọ́run nìyẹn, ìdáríjì ẹ̀ṣẹ̀. Tá ò bá ti rí ìdáríjì ẹ̀ṣẹ̀, ǹjẹ́ ẹ mọ̀ pé kò sí ìlàjà láàrin àwa àtọlọ́run? Tá ò bá sì ti rí ìlàjà láàrin àtọlọ́run, a ò lè di ọmọ Ọlọ́run. Tá ò bá sì ti rí ìlàjà láàrin àtọlọ́run, a ò lè ní ìgbàlà. Ẹni tó bá ti ní ìgbàlà ló di ọmọ Ọlọ́run. Ẹni tó bá ti ní ìgbàlà ló di àtúnbí. Ẹni tó bá ti ní ìgbàlà ló lè dé ìjọba ọ̀run. Ṣùgbọ́n ẹni tí kò bá rí ìdáríjì ẹ̀ṣẹ̀ gbà kò lè ní ìgbàlà. Gbọ́ mi dáadáa bàbá, gbọ́ mi dáadáa màmá, wípé Jésù kọ̀ láti ka ẹ̀ṣẹ̀ sí wa lọ́rùn. Tó bá kà á sí wa lọ́rùn, gbọ́ mi dáadáa, ó dájú wípé a kò ní dọ́run. Ṣùgbọ́n torí pé kò ka ẹ̀ṣẹ̀ sí wa lọ́rùn, òun ló fi jẹ́ pé a ní ìdánilójú ọ̀run. Ó ní à ẹ èmi èsì lára àwọn tó kàn má gbélébù. Jẹ́ kí n tó ṣàlàyé òtítọ́ yìí fún ọ láti inú ọ̀rọ̀ Ọlọ́run wípé ẹ̀ṣẹ̀ rẹ, àlè tó ń yàn yẹn, òun ló kan Jésù má gbélébù. Jẹ́ kí n sọ fún ọ pé irọ́ tó ń pa, òun ló kan Jésù má gbélébù. Jẹ́ kí n sọ fún ọ pé olè tó ń jà, òun ló kan Jésù má gbélébù. Ìwọ tó ń lu àwọn èèyàn jìbìtì, torí jìbìtì yẹn tó Jésù mọ̀ pé ó lu jìbìtì lọ́jọ́ iwájú, torí ẹ̀ gan ló ṣe wá kú. Jòhánù ní, "Ẹ wo ọ̀dọ́ àgùntàn Ọlọ́run, ẹni tó kó ẹ̀ṣẹ̀ aráyé lọ." Jòhánù onítẹ̀bọmi ló sọ bẹ́ẹ̀. Ó wo Jésù, ó sì wò pé àà tó kó sórí yìí, ó ní gbogbo ẹ̀ṣẹ̀ mi, gbogbo ẹ̀ṣẹ̀ mi tó ti kọjá, gbogbo ẹ̀ṣẹ̀ mi tòní, gbogbo ẹ̀ṣẹ̀ mi tí dọjọ́ tí wọ́n wọlẹ̀ tàbí tí pé ó dùn, ó ti rù ú nígbà tá ò tiẹ̀ tí ì bí mi. Ó rù ú, kò sì kà á sí mi lọ́rùn. Tí Jésù bá kẹ ẹ̀ṣẹ̀ sí wa lọ́rùn, a ò lè di ẹni ìgbàlà. Tí Jésù bá kẹ ẹ̀ṣẹ̀ sí wa lọ́rùn, a ò lè dé ìjọba ọ̀run. Nítorí náà, kì í ṣe àwọn tó kàn má gbélébùú nìkan ló ń ṣe bàbá dáríjì. Àwa tá a jogún àgọ́ ẹ̀ṣẹ̀ lára Ádámù àti Éfà, tábàrábà sílẹ̀ kàn má gbélébùú, ó ní, "Bàbá, dáríjì wọn." Ó gba ara rẹ̀ là, ó gba ẹlòmíì là, kò lè gba ara rẹ̀ là. Ó ní, "Bàbá, dáríjì wọn." Kò ká ẹ̀ṣẹ̀ sí wa lọ́rùn, kò gba ẹ̀san, kò wá láti rí i pé èrè ẹ̀ṣẹ̀ bọ́ sórí wa. Ikú sì lè èrè ẹ̀ṣẹ̀ títí láéláé, ṣùgbọ́n kò fẹ́ ká kú. Ó gba ikú wa kú, ó gba ikú wa kú. Òun ló fi jẹ́ pé kò ka ẹ̀ṣẹ̀ sí wa lọ́rùn. Ó ru gbogbo ẹ̀ṣẹ̀ wa pátápátá lórí ara rẹ̀. Ó a fi ṣe ẹ̀ṣẹ̀ nítorí wa. Kí ni Jésù kọ̀ láti ṣe? Ó kọ̀ láti gba ara rẹ̀ là kémi ibà di ẹni ìgbàlà. Ó kọ̀ láti ka ẹ̀ṣẹ̀ sí wa lọ́rùn ká lè bá rí ìdáríjì gbà. Kí ni Jésù kọ̀ jálẹ̀ láti ṣe? Ó kọ̀ jálẹ̀ láti dúró sínú bòjì. Wọ ẹ̀wọ̀n ẹsẹ̀ Bíbélì tó pọ̀. Ẹ̀já bẹ́ẹ̀ láti inú ìwé Lúùkù yẹn, orí 24, ẹsẹ̀ 6. Lúùkù orí 24, ẹsẹ̀ 6. Bíbélì ní Kò sí níyìí, ṣùgbọ́n ó jíǹde. Ẹ̀rọ tí bí ó ti wí fún yín nígbà tí ó wà ní Gálílì pé a kò lè ṣaláì fi ọmọ ènìyàn lé àwọn ènìyàn ẹlẹ́ṣẹ̀ lọ́wọ́, a ó sì kàn án mọ́ àgbélébùú, ní ìjọ́ kẹta yóò sì jíǹde. Áńgẹ́lì Ọlọ́run pariwo, ó ṣàlàyé fún wọn pé rárá, kò sí láàrin àwọn òkú. Kí ló dé ń wá alààyè láàrin àwọn òkú? Torí pé alààyè ni, ó ti jí, kò kú mọ́. Jésù wà láàyè síbẹ̀, Jésù wà láàyè títí láéláé. Jésù ti jí dìde. Tó bá dúró sínú ibojì, èmi àti yín ò lè dẹni ìgbàlà. Kódà ìgbàgbọ́ wa sán ni, toró kú ìgbàgbọ́ là bá ní. Ohun tó lè ká ní ìgbàgbọ́ ààyè òun náà ni pé ó jí dìde. Ìwé Jòhánù orí 21. Ajá kan ka Mátíù orí 28. Bíbélì sọ ní ẹsẹ̀ 6 pé, Mátíù 28 ẹsẹ̀ 6 wípé kò sí ní nítorí ó jíǹde gẹ́gẹ́ bí ó ti wí. Wá, ẹ wo ibi tí Olúwa dùbúlẹ̀ sí. Nígbà tí wọ́n wo ibi tó dùbúlẹ̀ sí, wọ́n rí i pé ibojì tó ṣófìfo ni. Olórin yẹn sọ pé torí pé ó yè, mo lè dojú kọ̀la. Torí pé ó yè, ẹ̀rù mi lọ. Torí mo mọ̀ dájú pé ó mọ ọjọ́ ọ̀la mi, ó mọ ọjọ́ ọ̀la mi. Ibojì tó ṣòfìfo ló jẹ́ kí n mọ̀ pé Jésù mi yè. Wọ́n wo bẹ́ẹ̀, kì í ṣe pé wọ́n jókòó ẹ̀gbẹ́. Jẹ́ kí n tún sọ kankan fún ọ. Òkúta tí wọ́n yí dé ibojì yẹn kò lè dá dúró, kò lágbára rẹ̀. Ó ti sọ pé níjọ́ kẹta òun ó jí dìde. Jẹ́ kí n sì sọ fún ọ pé nítòótọ́ ó jíǹde kúrò nínú òkú, ó wà láàyè títí ayérayé. Kí ni Jésù kọ̀ láti ṣe? Ó kọ̀ láti jókòó sínú ibojì. Wọ́n wọnú ibojì yẹn, wọ́n ò bá ń bẹ̀. Ibojì tó ṣòfìfo. Gbogbo àwọn wòlíì tó ti wá ṣáájú Jésù, òun ní ibojì wọn sì ní eegun àtòkù wọn nú. Dárúkọ àwọn tó wá lẹ́yìn Jésù, gbogbo àwọn tó wá ṣáájú, gbogbo àwọn tó wá lẹ́yìn, ibojì wọn ní òkú nínú. Ṣùgbọ́n tí Jésù kọ̀ láti ṣe, òun náà ni pé ó kọ̀ láti kú lásán kọ́. Ó kú lóòótọ́, àsín lóòótọ́, ṣùgbọ́n tó kọ̀ láti ṣe náà ni pé ó kọ̀ láti dúró sínú ibojì, torí pé agbára kan wà nínú àjíǹde Jésù. Paul ní kí èmi kí ó lè mọ̀ àti agbára àjíǹde rẹ̀, torí pé agbára kan bẹ nínú àjíǹde Jésù. Torí pé ẹni tó bá ti jí dìde, ẹni tó bá ti kú pẹ̀lú Jésù, nígbà tó bá gba Jésù, ó túmọ̀ sí pé àpá ó tọ̀ pẹ̀lú Jésù àti sín pẹ̀lú Jésù. Ohun kẹta tó sì lọ ṣẹlẹ̀ sí náà ni pé a ó jí dìde pẹ̀lú Kristi. Ara ìkú yìí yóò wá gbé ara tó máa kú yìí yóò wá gbé àìkú wọ̀. Ara tó máa dìbàjẹ́ yìí yóò wá gbé àìdìbàjẹ́ wọ̀, nítorí pé Jésù kọ̀ jálẹ̀ láti jókòó kalẹ̀ sínú ibojì. Ó kọ̀ láti jókòó sínú ibojì. Jésù mi kò sínú ibojì mọ́. Máàkù orí 16 ẹsẹ̀ 6. Bíbélì wí pé ó sì wí fún wọn pé ẹ má bẹ̀rù, ẹ̀yin ń wá Jésù ti Násárẹ́tì tí a kàn mọ́ àgbélébù. Ó jíǹde, ó jíǹde, ó jíǹde, kò sí ní ẹ wò ó. Ibi tí wọ́n gbé tẹ́ sí, ibi tí wọ́n gbé tẹ́ sí níjẹta, kò sí mbẹ̀ mọ́. Wọ́n rò pé yóò wà mbẹ̀ ni, kí wọ́n wá fi ní tùràrí díẹ̀, kí wọ́n pọ́n òkú rẹ̀ lé. Wọ́n bá ìyanu Ọlọ́run pàdé. Ó sì jíǹde, kò sì kú mọ́ láéláé. Ó kọ̀ láti jókòó sínú ibojì. Kọ́ríńtì kìíní orí 15 ẹsẹ̀ 20. Wọ́n ka Bíbélì bíi méjì sí lẹ́yìn eléyìí. Ǹjẹ́ nísìnyí Kristi ti jíǹde kúrò nínú òkú, ó sì di àkọ́bí nínú àwọn tí ó sùn. Àkọ́bí nínú àwọn òkú, akọni lójú ìjà. Jésù Olúwa lè jẹ́ bẹ́ẹ̀. Nísinsìnyí kí ló ṣe o? Ó jíǹde. Ní à nǹkan ló kú tẹ́lẹ̀ ṣoṣojú ẹ. Àwọn tó ṣojú ẹ̀ kọ sílẹ̀ pé áńgẹ́lì sọ fáwọn pé ó jíǹde.
Wọ́n kọ́ nípasẹ̀ ìdarí Ẹ̀mí Mímọ́ pé ó ṣe kí ni o, ó jíǹde. Ìwọ ní rárá, kò jíǹde. Gbọ́, kò gbára rẹ̀ là kó lè di ẹni ìgbàlà. Gbọ́, kò ká ẹ̀ṣẹ̀ sí Ọlọ́run kó lè di ẹni ìgbàlà. Gbọ́, kò dúró sínú túbú kó lè di ẹni ìgbàlà. Ìṣe Àpọ́sítélì orí 1 ẹsẹ̀ 22, ẹsẹ̀ 22. Ẹ̀yin ènìyàn Ísírẹ́lì, ẹ gbọ́ ọ̀rọ̀ wọ̀nyí. Jésù ti Násárẹ́tì, ọkùnrin tí a fi hàn fún yín láti ọ̀dọ̀ Ọlọ́run wá nípa iṣẹ́ agbára àti ìyanu àti tí àmì tí Ọlọ́run ti ọwọ́ rẹ̀ ṣe láàrin yín, bí ẹ̀yin tìkára yín ti mọ̀ pẹ̀lú, ẹni tí a fi lé yín lọ́wọ́ nípa ìpinnu ìmọ̀ àti ìmọ̀tẹ́lẹ̀ Ọlọ́run, òun lè ẹ̀yin mú tí ẹ ti ọwọ́ àwọn ènìyàn búburú kan kàn án mọ́ àgbélébùú, tí ẹ sì pa á. Ẹni tí Ọlọ́run gbé dìde nígbà tí ó ti tu ìrora ikú, nítorí kò ṣeé ṣe fún un láti dì í mú. Nítorí Dáfídì ti wí nípa tirẹ̀ pé, mo rí Olúwa nígbà gbogbo níwájú mi, nítorí tí ó ń bẹ lé ọwọ́ ọ̀tún mi, kí a má bàa ṣí mi ní ipò. Nítorí náà inú mi dùn, ahọ́n mi sì yọ̀ pẹ̀lú pẹ̀lú, ara mi yóò sì sinmi ní ìrètí. Ṣé ẹ rí, tó bá wà nínú bojì ni kò sí ìrètí fẹ́mi àti yín. Gbọ́, kò sínú bojì mọ́. Bíbélì sọ pé ẹni tí Ọlọ́run gbé dìde, Ọlọ́run jí dìde, ó jíǹde pátápátá. Ìwé Ìfihàn orí 1 ẹsẹ̀ 18. Jésù kò gba ara rẹ̀ là kí wọ́n bá di ẹni gbàlà. Jésù kò ká ẹ̀ṣẹ̀ sí Ọlọ́run kó lè bá rí ìdáríjì gbà. Jésù kò dúró sínú bojì ká lè jí ọ dìde pẹ̀lú rẹ̀ ni, ká lè jí ìwọ náà dìde pẹ̀lú rẹ̀. Èmi lẹni tí ó ń bẹ láàyè tí ó sì ti kú, sì kíyèsí, èmi sì ń bẹ láàyè sí títí láé. Àmín. Mo ní kọ́kọ́rọ́ ikú àti ipò òkú. Ọwọ́ ta ni kọ́kọ́rọ́ ikú àti ipò òkú wà? Jésù Kristi. Ọwọ́ rẹ̀ ni. Mo yọ̀ wípé ìjà dópin, ogun tán, olùgbàlà jagun mólú, orin ayọ̀ la ó máa kọ. Hallelujah. Kí ni tá a fi máa kọrin ayọ̀ náà? Jésù jí dìde. Kò sì béèrè owó lọ́wọ́ rẹ, kò béèrè obì, ó ní kò ṣàgbà ń gbọ́. Kẹ́nikẹ́ni tó bá gbà gbọ́ kí ó má bàa ṣègbè, gbọ́ kí ó lè ní ìyè àìnípẹ̀kun. Ó kọ̀ láti gba ara rẹ̀ là, ó kọ̀ láti ka ẹ̀ṣẹ̀ sí Ọlọ́run, ó kọ̀ láti jókòó sínú bòjì. Ó jíǹde ní tòótọ́. Ẹni tó jíǹde tí kò kú mọ́, tó ń pèsè àyè sílẹ̀ yẹn, ó ní kó gbà ń gbọ́ sínú ọkàn rẹ̀, ó sì di ọmọ Ọlọ́run. Ṣé o fẹ́ gbàgbọ́? Bẹ́ẹ̀ wípé ẹnikẹ́ni tó bá ṣàké orúkọ Olúwa la ó gbàlà. Lẹ́ẹ̀kan ṣoṣo nínú ayé rẹ̀, képe wípé Jésù ọmọ Ọlọ́run, ṣàánú fèmí ẹlẹ́ṣẹ̀, kí o sì gbọ́ ọkàn mi là. Mo mọ̀ pé o kú, àsíán, o sì jíǹde nítorí mi. Jésù Kristi, mo gbà ọ́ gbọ́ gẹ́gẹ́ bí olùgbàlà mi lónìí. Fún mi ní ìyè àìnípẹ̀kun lọ́fẹ̀ẹ́. Jésù Olúwa wa, àmín. Ǹjẹ́ o ti ṣe eléyìí? A fẹ́ bá ọ yọ̀. Pè wá sórí 07038085652 tàbí 07087682122. Ẹ kí n pe nọ́mbà méjèèjì yẹn lẹ́ẹ̀kan sí: 07038085652 tàbí 07087682122 tàbí 07055307492, 07055307492. Eléyùn WhatsApp nọ́mbà wa. Wọ́n ti fi gbogbo ẹ̀ sójú móhùnmáwòrán yín. Jésù Kristi ó kọ̀ láti ṣe àwọn nǹkan yẹn kí wọ́n gbà nígbàlà. Gba Jésù gbọ́ lónìí o, ó sì dẹni ìgbàlà. Ó dàbọ̀.
Adùn ní létí wa, gbọ̀ngbọ̀n rẹ̀ yóò gba ọ̀run kan, ayé ò gbọ́ pẹ̀lú. Oore ọ̀fẹ́ ṣá ní ìgbẹ́kẹ̀lé mi.
Gbẹ́kẹ̀lé mi.